Fídíò wà fún àwọn tó jẹ́ pé a ti ń ṣe forex tó jẹ́ pé àdánù ni ó ń wọlé, tàbí àwọn tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń ṣe forex. Bóyá stocks ni a fẹ́ máa ṣe, ìyẹn bí wọ́n ṣe ń ra ìpín sí àwọn iléeṣẹ́ ńláńlá, yálà ilé tó wà ní Nàìjíríà tàbí tó wà ní òkè òkun, tàbí stocks, Bitcoin, cryptocurrency, Ethereum lẹ́yìn fẹ́ máa trade. Báwo ni ẹ ṣe lè bẹ̀rẹ̀? Báwo ni ẹ ṣe lè ṣe? Báwo lẹ ṣe lè ní àṣeyọrí? Àwọn nǹkan tá a fẹ́ mẹ́nu bà ní seminar tí ó máa wáyé ní ọjọ́ 1 nínú oṣù kọkànlá ọdún 2025 níléèwé Chart Empire Trading Academy nílùú Ìbàdàn. Oore ọ̀fẹ́ ńlá ni fún àwọn tó wà ní ìlú Ìbàdàn tàbí àwọn tó wà ní agbègbè láti lè wá kọ́ ní ọ̀fẹ́ bí wọ́n ṣe lè bẹ̀rẹ̀ ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Aago 12 ọ̀sán ni seminar yìí máa bẹ̀rẹ̀. Nítorí náà, ẹ má ṣe pẹ́ dé. Ààyè tí a ní kò fi bẹ́ẹ̀ pọ̀. Ẹ má ṣe pẹ́ dé. Ẹ má tún dá nìkan wá, ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀ yín láti lè wá jẹ àǹfààní seminar yìí. Ẹ lè pè wá sórí aago 09060201255, lẹ́ẹ̀kan sí 09060201255 láti lè register àyè yín, tàbí kẹ́ comment sí abẹ́ fídíò yìí. Auto responder wa máa send àdírẹ́sì yín. Nọ́mbà 64 Mọ́kọ́lá Road, opposite State Veterinary Hospital ní ìlú Ìbàdàn ni. Ẹ má ṣe pàdánù seminar yìí. A máa retí yín o. Ẹ ṣé.